Koiki Media bring the work closer to your doorstep. Ẹ káàárọ̀, àkójúmọ́, àkójúmọ́ mọ́, àkójúmọ́ mọ́, ojúmọ́ ire ló mọ́ gbogbo wa léni o. Ìní ní ọjọ́ 5 nínú oṣù keje ọdún year 2024. A ní ó tó ọjọ́ 2, ó tọ́jọ́ 3 tí a show àwọn olólùfẹ́ Koiki Media ní ibi tí iṣẹ́ dé ní oko wa, tí a show wọn last, tí a fi wọn àwọn èèyàn wa last. Òun náà ni. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tí ó ti jẹ́ ká ti ń rí tòmátòsì díẹ̀díẹ̀ ká ní inú oko wa. Ó tẹ̀ jẹ́ pé a mọ̀ pé ilá ni ó kọ́kọ́ jáde nígbà yẹn tí a fi wọn ẹ̀yin olólùfẹ́ wa wípé a ti ń ká. Nísìnyí, tòmátòsì náà ti ń jáde. Àgbàdo tí ó yẹ kó tún jáde, ẹ bá.